Hello everyone, welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we're so happy you find us. Please don't forget to like, subscribe, and press on that notification bell so you will be notified for more upcoming videos. And if in the comment section, please no derogatory comments. Thanks for watching. Till I'll see you all in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ó ní lọ́ọ̀yà.
Olè.
Lọ́ọ̀yà foundation ẹ̀ ló yẹ kó lò náà. O ò nídìí láti máa pé ẹ tún wá public lawyer. So ìdí nìyẹn tèmi fi sọ pé wọn gbọ́dọ̀ ayọ̀ ní oṣù tọ́.
Ojú tẹ̀yìn fi rí ni.
Then number two, ojú tí mo fi rí ni, Aláàjì, ẹ má bínú pé mo fẹ́ dá yín padà sí ibi tí à ń lọ yìí. Ṣé ẹ gbọ́ pé nọ́ọ̀sì tí ó ti prove guilty, ó ti pleaded guilty?
Níbo?
Nígbà wo?
Níbo?
Nọ́ọ̀sì lọ sí court lánàá. Sọ pé òun jẹ̀bi. Yes, ó lóun jẹ̀bi. Mi ò rò bẹ́ẹ̀ ti gbọ́ yẹn torí èmi á máa sọ, máa tún máa tún sọ. Ẹ má bínú o, ó jẹ́ first time tí máa pè sórí ètò yín.
Torí mo rí náà pé voice yìí tuntun lórí bíbá.
Màá máa sọ, máa tún sọ. Ẹ jọ, ẹhẹn, ẹ jọ, irú justice wo là ń wá gangan? Ẹ jọ, mo fẹ́ kó wá látẹnu yẹn, Aláàjì, ẹ jọ, torí
Ṣé tí àwa ṣé lè táwa ń wá?
Ẹ̀yin tẹ́ ẹ sọ pé ẹ̀yin justice gangan, kí justice wo gangan lẹ̀ ń wá? Ta lẹ̀ ń fẹ́ kí ọ̀rọ̀ ìjámọ́ lórí gangan?
Ẹ ṣeun. Ṣe rí ẹ táwa fẹ́ kọ́rọ̀ yẹn jálé lórí, àwa gan ò tí ì mọ ẹni yẹn. Ṣé ẹ get wa? Ṣé ẹ get wa? Ṣé ẹ pé torí pé àti ìmọ̀ ẹni tó pa Mohbad kò tí ì jẹ́ ká mọ ẹ tá à ń wá gangan. So ẹni yẹn gangan làwa wá ní kán bá wa wá jáde.
Nọ́ọ̀sì
Bọ́n lórí ètò yín, tó bá ń pè sórí ètò yín gbà mí, wọ́n máa ń fẹ̀sùn kan ìyàwó ẹ̀.
Ah.
Òun mo fi wá wò wọ́n máa sọ pé
Ah, sister mi.
A jẹ́ pé bóyá yín ṣẹ̀ṣẹ̀ ń wò wá àbẹ̀ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ wa ní o.
Ẹ ló mà. Ẹ ló mà, ẹ ló mà, ṣé ẹ gbọ́ mà?
Mo ń gbọ́ yín.
Ṣe rí nǹkan tí mo like ni pé ẹ mọ̀ wọ́n lẹ́ni tó bá béèrè ọ̀rọ̀, ṣe é pé ó fẹ́ mọ Ìdí ọ̀rọ̀ nìyẹn.
ìdí ọ̀rọ̀. Bẹ́ẹ̀ni.
Ẹ mọ̀ pé ẹ̀yin ẹ wo nǹkan mà, nígbà tẹ́ ẹ pè wọlé sórí ètò, ṣé ẹ mọ̀ pé nǹkan tẹ́ fẹ́ sọ, mi mọ̀ nǹkan tó wà nínú ọkàn yín kẹ́ tó pè?
Yes o.
Ẹ̀rí pípa tẹ́ ẹ pè tán, tẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ látó mọ nǹkan tó wà nínú ilẹ̀ sọ jáde. So ṣe rí No, mo mọ̀ mà, ẹ máa gbọ́ mà, ẹ máa gbọ́, ẹ máa gbọ́ mà, ẹ máa gbọ́ mà.
Kankan nínú tèmi o.
Ní tí mò ń try láti sọ ni pé ṣé ẹ pé anybody lè pè kó ní kálukú ó sọ tẹnu tí àti tó wà lẹ́nu ẹ. Ẹ wò wá tẹ́ ẹ bí mi léèrè sí pé justice tí mò ń wá, ẹ béèrè sí pé òkè justice wo là ń wá. Tó bá jẹ́ pé Wùmí ni mo fẹ́ kán mú ni, èmi ò sí ń bẹ̀ mi. A máa ń tẹnu pé àwa ò sọ pé Wùmí ló pa á.
Sọ bẹ́ẹ̀.
Nígbà tí
Mo béèrè, torí mo máa ń gbọ́ àwọn kan anti justice, àwọn kan justice.
Bẹ́ẹ̀ ni.
Wùmí ló pa.
Àwọn kan justice, àwọn kan anti justice.
Ẹ yes ma, ẹ jẹ́ kí n ṣàlàyé, ẹ jẹ́ kí n ṣàlàyé. Ṣé
Wùmí ló pa.
Mo ń gbọ́ yín sà.
DJ Babs.
Màmí.
Mo like àwọn ìbéèrè tí wọ́n béèrè. Ṣé rí anti justice tí àwa ń sọ, ẹ jẹ́ kí mi sọ kọ ẹ gbọ́ lé nìsín.
Bẹ́ẹ̀ni.
Anti justice lẹ́yìn tó jẹ́ pé ó mọ nǹkan tó pa Mohbad tí ò sọ. Mi wà adẹ́niyẹn mọ̀, gbogbo wa ò dá mọ̀. Àwa ń sọ fáwọn ọlọ́pàá pé kán bá wa wá ẹni tó pa, àwa mẹ́ni tó pa yẹn. Ẹ ti get mà.
Ṣèbẹ́ ní bàbá Mohbad ló pa.
Wùmí ló pa, àwa gẹ́gẹ́ òkè bá wọn support ẹ̀ torí ẹni tó ní Wùmí ló pa.
Bẹ́ẹ̀ni.
Ẹni yẹn ò síbẹ̀.
Adẹ̀tún máa ń sọ pé àwọn tó bá mọ̀ wípé Wùmí kọ́ ló, Wùmí ò mọ̀ kankan pa ẹ̀, tó dẹ̀ lè tú, tó lè defend Wùmí, kọ́ pè wọlé.
Just like tẹ sọ́ọ̀sì, mo like àwọn tẹ ẹ wò.
Àwọn èèyàn ní òun pè wọlé.
Ok, ẹ̀yẹ jẹ́ kí n fún yín lápẹẹrẹ kan sìn.
Lóòótọ́, mo rí nǹkan kan tẹ sọ́ngbà kan tẹ ní pé tí Wùmí bá fẹ́ bá lò ó lè mọ̀.
Ẹ ṣeun. Ẹ ṣe mà, ẹ wo, àǹtí, ẹ máa gbọ́ ọ̀rọ̀ tẹ́ ẹ sọ nípa Yomi Fábíyì sìn, àwọn èèyàn kan ò ní like ẹ̀. Ṣé ẹ mọ̀ bẹ́ẹ̀?
Nǹkan
Ara ẹ̀.
Àwọn náà sọ tí wọ́n Ẹ wo,
Wọ́n ṣàlàyé.
So that is it. Kì í ṣe pé bóyá à ń sọ pé yàn kan ló pa, kì í ṣe pé yàn kan la sọ pé.
Ẹgbẹ́ ni òṣìṣẹ́ ọ̀hún. Wùmí ló bá Mohbad jà last. Wùmí ló pa Mohbad. Òun ló bá Mohbad jà last. Wùmí ló dẹ̀ pa Mohbad. Kẹ́ ẹ ṣe òṣì òṣì orí burúkú yín, kẹ́ ẹ ṣe sọ̀hún. Wùmí ló bá Mohbad jà last, òun ló dẹ̀ pa Mohbad. Ẹ ti get mi bẹ́ẹ̀ yẹn. Ẹ̀hẹ́n.
Nonsense.
Bóyá òun ni anti-justice.
Mo láì kan tó sọ yẹn, wọ́n lẹ́tọ́ bá fẹ́ prove àwọn wrong pẹ̀lú táwọn sọ, kẹ́ni ẹ náà jáde kó náà pé kó dẹ̀ sọ títí ẹ̀.
That is it.
Ẹnì microphone tẹ̀ ń wò yìí, àwa níbi ìfilẹ̀ fún gbogbo èèyàn ni. Ẹ ṣé gan ni mà. Àǹtí.
Òun náà lè fi wá wò pé torí ọ̀nà ọ̀dọ̀ bàbá Mohbad lèmi náà wà tẹ́lẹ̀, ṣùgbọ́n gbà tí mo rí tí nọ́ọ̀sì bọ́ síta tó wà pé òun gún lábẹ́rẹ́ lóòótọ́.
No, QH is not live.
Òun ti bọ́ síta lọ ra antidote, so kí la wá tún wá? Ẹ ókè aláàjì, ó dàbọ̀ ẹ má.
Ẹ ṣé gan ni mà, díje bá ṣe.
Wáì, Alhaji.
Ẹ wo, ẹ lọ́dọ̀ tèmi o, ọ̀dọ̀ tèmi ni mo sọ o.
Bẹ́ẹ̀ ni, kálukú ti mú tọ̀dọ̀ tiẹ̀ báyìí.
Ok, ẹ wo ìbéèrè tí.
Mo like ìbéèrè tí àwọn ọmọ mi wà yìí lọ́wọ́.
Ẹni pé béèrè tàbí yẹn ó dáa gan.
Ọ̀nà ó dáa, ó dáa.
Ẹ bẹ́ẹ̀ ni pé tẹ bá wo answer tí mo fún wọn yẹn, best, because justice táwa wà là sọ fún wọn yẹn.
Ó dáa. Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, because àwọn sẹ́rí tí ò yá àwọn èèyàn gangan lélẹ́yìí o.
Bẹ́ẹ̀ni.
Wọ́n believe pé we are against Wunmi.
Rárá o.
Tájà ń sọ láti ilẹ̀ pé a against Wunmi. Ẹni tí ok tí a bá sọ, ẹni tó bá ní tó lè fi prove ẹ̀, ẹni tó bá ní fight tó fẹ́ fight ó wá kó mọ̀ pé.
Ẹ kàn against bàbá Mohbad torí pé mọ̀ pé bàbá Mohbad wà nílé. Bàbá Mohbad òun ló bá Mohbad jà, àbí?
Ẹ káàsán.
Ẹ káàsán, ọkùnrin ló ń sọ̀rọ̀.
Ẹ káàsán sà.
Ẹ kú ètò.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá sà.
Ọlọ́run ẹnjìnìá Abdul ló ń sọ̀rọ̀ láti
Àbújá, ok, láti Àbújá, first time lẹ́yìn náà máa pè wá rè.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Ẹ ṣeun gan. Ẹ ṣeun sà.
Yes sir.
Ẹ fi ọ̀rọ̀ tẹ́ ẹ gbé wá lénìí. Èmi ti gbọ́ láti bí ọjọ́ Monday kọ́ nìyẹn ni mo wọ live Mr. Yomi. Mo kọ notice pé wọ́n sọ̀rọ̀ pé wọ́n lé wọ́n attack. Èmi wá surprise. Mo wá ní kán gbé mi gòkè. Mo fẹ́ béèrè, mo fẹ́ contribute. Tí wọ́n á gbé mi gòkè, mo wá béèrè question lọ́wọ́ wọn. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní kó àlàyé rẹpẹtẹ sílẹ̀. Ṣe understand?
Bẹ́ẹ̀ ni sà.
Kódà wọ́n ní in fact attack yẹn tiẹ̀ wáyé already. Àwọn tiẹ̀ dúró bá wọn ṣagídí before kí àwọn tó fẹsẹ̀ fẹ́ later. You understand?
À ń gbọ́ yín sà.
Tẹ bá rí sẹ́yìn ló tẹ bá rí ibi tí wọ́n wà lóòótọ́, àánú ẹ̀yìn á ṣe wọ́n pé èèyàn tó lórúkọ ló lọ wà ní ibi báyìí. I felt bad, mo feel bad gan nígbà tí mo rí wọn ní irú ibẹ̀ yẹn pẹ̀lú ọmọ wọn.
Ṣé ń gbọ́?
Kò tẹ̀ sí tó dùn mí jù nínú ọ̀rọ̀ yìí, ọmọ kékeré yẹn.
Ṣe é pé mi náà sọ ẹlẹ́ẹ̀kan pé tọmọ tèmi gbọ́ yẹn
Ọmọ yẹn ni.
Ṣé ń gbọ́?
Ṣe káyà jáwọ́ o.
Àwọn emotional kínní.
Tọmọ tèmi gbọ́ yẹn ló kémi náà lára.
Kò sí nǹkan tó dùn mí jù ju tí ọmọ kékeré yẹn, mo nírú ẹ̀, mo nírú ọmọ yẹn. Bí nǹkan á máa lépa wọn, wọ́n á máa lépa ọmọ náà, ó fẹ́ẹ́ ṣe ni láàánú o.
Ṣé ń gbọ́?
Nǹkan tẹ́mi mú dẹ try láti advice wọn lọ́jọ́ ẹgbẹ́ Mr. Yomi, ṣé kò ní ṣe pé ẹ máa jáwọ́ nínú gbogbo ọ̀rọ̀ yìí báyìí?
Jáwọ́ kẹ̀.
Wọ́n yarí o, wọ́n ní láíláí.
Jáwọ́ kẹ̀.
Mandela gan-an wọ́n ti ṣerú ẹ̀ fún.
Ah, ìjà tìlú, ìjà country lòún jà tiẹ̀, owó ìjà fúnkú ẹ̀ nìkankan.
Understand? Pé these are the kind of things tí freedom fighters máa ń face. Àwọn bílẹ̀ pé Ọlọ́run á.
Freedom fighter tí ò lówó lọ́wọ́, tí ò ní sísì lápò.
Ẹ̀rù ń bà mí fún yín o. Kọ́lọ̀ má jẹ́ kí ayé tìbí ọmọ mú wa.
Àmín.
Because èmi náà ní
Freedom fighter tí ò ní kọ́bọ̀ lápò.
Protect wọn, kò sí nǹkan tí mi ò lè ṣe tí mo lè fi protect wọn. Tó bá ti di pé nǹkan tó máa affect family, màá dá wọ́n bẹ̀. But mo fẹ́.
Yes, they use their child to do emotional blackmail. Yes.
Mo fẹ́ pé èèyàn máa fi irú nǹkan báyẹn parọ́ débi pé ó máa gbé ọmọ ìdání, because àwọn ọmọ ti, in fact, àwọn kan ti wọlé school already. So
Àwọn ìyá Adéọlá ti wọlé ibi iṣẹ́ wọn.
Nítorí post social media attention tó fẹ́ get, wọn á jeopardize ilé ìwé ọmọ yẹn. Kò yé mi, ẹni torí ẹ̀ máa pé yẹ kó forí wò dáadáa, kó wò dáadáa bí i. So mo ò fẹ́ believe pé bí àwọn máa fi irú nǹkan báyẹn wá social media attention. You understand?
Bẹ́ẹ̀.
Nínú èèyàn kan sọ̀rọ̀ kan, èèyàn tó pè tán kí n tó wọlé nísìn.
Mo ní láti clarify àwọn nǹkan kan tí wọ́n sọ. Mo máa mọ ibi tí àwọn èèyàn báyìí, àwọn ibi tán ti wá. Ó ní ó Mr. Yomi ń béèrè owó fún public lawyer.
You can't hear me?
Irọ́ ni o, kò ṣe Mr. Yomi ló béèrè owó fún public lawyer. Mr. Yomi, every time tó bá wá sí láìpẹ́, ó máa ń sọ pé òun ní lọ́ọ̀yà ti tòun.
Ah ah, ẹ máa gbọ́. Ó ní kí
Foundation àwọn kan ní lọ́ọ̀yà ti tòun. Ó tiẹ̀ ti pẹ́ táwọn platform olórí ẹbí ti máa ń sọ pé kí wọ́n gba public lawyer. Mo rántí mo wà live kan tí Mr. Yomi wọ̀ like àwọn ò support public lawyer yìí o, torí ó máa difficult because tí bọ́dà bá ti ní public lawyer, oríṣiríṣi èèyàn ló máa fẹ́ máa wọ ẹnu sí public lawyer, and the way táwọn lawyer fi máa ń ṣiṣẹ́, wọn fẹ́ gba opinion lọ́wọ́ a lot of people. Ẹlòmíràn ń gbà.
Ok, ẹ ní kókó.
Èmi náà ní lọ́yà. So ní kókó ọ̀rọ̀ tí mo try sọ pé argument tí wọ́n sọ̀rọ̀ nípa yẹn, àwọn àti Supreme ni, Supreme Iron Lady.
Ẹ ká tiẹ̀ fi argument yẹn sílẹ̀. Ní kókó ẹ, ọ̀rọ̀ wọ́n sáfẹ̀mí wọn, irọ́ náà ń pa yẹn, conclusion tí ni pé lóòótọ́ ni wọ́n sáfẹ̀mí wọn.
Bẹ́ẹ̀ ni, mo gbàgbọ́.
Ok.
Mo gbàgbọ́.
Bẹ́ẹ̀ ni, gbàgbọ́ nínú ọ̀rọ̀ yẹn.
Ọ̀dẹ̀.
Mo gbàgbọ́.
Ok.
Mo dẹ̀ wọ́ tiẹ̀ ẹ bá bí mi, màá sọ fún pé kò wọ́ tiẹ̀.
Kó fi justice sílẹ̀.
Justice sílẹ̀ tó bá ti dín pé ó
Very good. Kó fi justice sílẹ̀.
So ẹ̀yin èèyàn, ẹ má gbàgbé o, bóyá DJ Babs ló máa ń sọ̀rọ̀ yẹn. DJ Babs ya ní àwọn èèyàn kan wà tó jẹ́ pé wọ́n nídìí àlàyé.
Bẹ́ẹ̀ ni, òun mo máa ń ṣàwọn àlàyé tèmi sí wẹ́wẹ́.
ìyẹn làwọn Ìyẹn làwọn tó jẹ́ pé wọ́n fẹ́ gbọ́ àlàyé. Àwọn kan wà tó jẹ́ pé kẹ́ ẹ tó ṣàlàyé gan, wọ́n ti mọ̀ pé àwọn ò ní gbọ́. Ṣé ẹ rí, ẹ má gbàgbé pé n tá à ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí kò ní nǹkan kan ṣe pẹ̀lú pa support Yomi Fabiyi o. Ṣé ẹ gbọ́ pé current affairs, ọ̀rọ̀ tó ń lọ, ọ̀rọ̀ tó ń lọ la pé ètò yìí. Ìyẹn ni pé ẹni ọ̀rọ̀ tó bá dẹ̀ lọ, àwa máa gbé wá sọ́dọ̀ ẹ̀yin èèyàn.
Ṣé ẹ̀yin, ṣé kò tẹ̀ sọ̀rọ̀ míì tó ń lọ ju justice for Mohbad lọ ni?
Ẹ wo ọ̀rọ̀ tí àǹtí yẹn sọ lẹ́ẹ̀kan yẹn.
Bẹ́ẹ̀ni.
Bọ́n ṣe láwọn ò believe pé Mr. Yomi Fabiyi wọ́n lé wọn. A máa ráwọn tí ó ti máa ṣépè fún wọn. Ìgbà tẹ́ni ìdẹ́kùn wọlé ń sìn, àwọn sọ pé kí ni ẹ̀, wọ́n làwọn believe.
Wọ́n làwọn believe táwọn.
Ẹjọ́ ṣe ẹgbẹ́ ẹnìkan ò fa ẹnìkan láṣọ náà méjèèjì. Bó bá ṣe rí
Opinion kálukú ọ̀tọ̀ọ̀tọ̀.
lójú oníkálukú, òun ni kẹ́ ẹ jẹ́ ká ṣe jọ wò ó. Ó ti yé yín? Ẹ̀hẹ́n. Bá a bá jókòó sí ẹ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ lọ́rọ̀ tó wà lẹ́yìn ẹlẹ́rìí nírìí pé 9 àti 6. Tí wọ́n bá kọ 9 sínú ọwọ́ báyìí fẹ́lòmíì, tó bá ní kí lélẹ́yìí tó ní 9, tẹ́ni ẹ bá tó tọ̀nà ọwọ́ ẹ̀ padà, tó ní kí lélẹ́yìí á tún ní 6. Ìyẹn ni pé tá a bá kọ ẹ̀sán sínú ọwọ́, lójú ẹlòmíì àjọ 9, lójú ẹlòmíì àjọ 6. So nọ́mbà tá à ń lò látàrí pé èrò ọkàn oníkálukú, irọ́ ni Yomi Fabiyi ń pa, àwọn kan sọ bẹ́ẹ̀. Àwọn kan ní à kò lè fi parọ́. In fact, ẹgbẹ́ mi kan kọ́ sọ lẹ́ẹ̀kan, mo ní èmi believe pé à ṣàgbàlagbà ó wà máa fi mo dákú ṣeré ni. Bẹ́ẹ̀ làwọn ẹni rárá làjí àní ẹ má dáhùn sẹ́ ẹ̀. Ṣé ẹ mọ̀ pé actor ni Mr. Yomi? Mo ní ẹ̀wọ̀n wà lọ act ní ẹ lọ níbi ẹ lọ ń ṣe location tábà tó bóyá. Hello, hello ma. Yes ma, ẹ mú sí rẹ̀.
Yes ma. Yes ma.
Ẹ ṣe. Mo kí gbogbo ilé o. Mo kí mo kí gbogbo àwọn tó wà back office àti gbogbo ẹbí aláyọ̀.
Àwa ni ẹ mọ̀. Yes, ma.
Ẹ ṣe. Aláàjì, inú mi dùn fún ètò tẹ́ gbé wá. Gẹ́gẹ́ bí ẹ ṣe béèrè wípé àgbẹ̀ feel concern, àfi ẹni tí ẹ̀jọ̀ bá ràn nínú ara ẹ̀ ni ò ní feel concern. Gẹ́gẹ́ bá a ṣe máa ń sọ, even àwọn nǹkan tí ò lẹ́mìí, àwọn nǹkan tó jẹ́ pé a hold dear to our heart, even ẹni téèyàn mọ̀ ó ń feel fún nǹkan ọ̀sìn, à ń feel fún nǹkan tó jẹ́ pé nǹkan ní wa ta treasure tí ò lẹ́mìí, à ń feel fún. A ní fẹ́ kí nǹkan ṣe àmàgá ìdẹ̀ jealously ni. Now, lórí ọ̀rọ̀ tí Mr. Yomi Fabiyi tẹ́ gbé wá, ní ojú tèmi, èmi ò fún pé ó parọ́. Lọ́dọ̀ tèmi, I don't think it's lying, and a lè má tí ì rí full evidence, but tẹ bá ń tẹ̀lé àwọn nǹkan tó ti ń ṣe láti Ìgbà tí ó ti lẹ́yìn ìgbà tán ti lọ ṣe kọ́ lọ bá commissioner of police àti kí ló ti àwọn nǹkan kan tó tún ti ṣẹlẹ̀ ńgbà yẹn. Ó sọ lánàá, fídíò yẹn yìí náà rí, mo lè gbọ́. Ó ní láti April 7 on the 7th of, ṣe mọ̀ pé ní 1st of May àti April 7 ló lóun ti wà níbi tóun wà. Ó dẹ̀ ti kọ́kọ́ ṣe àfihàn ibi tó wà yẹn before àná. Ìjọba ó sọ̀rọ̀, ó ní kán wo ibi tóun wà. Àwọn èèyàn tẹ̀ ń sọ pé bóyá pé kó má ṣe òkú ẹ̀ for security purposes. Ó ní kán wo báàgì tóun gbé. Ó tún ṣọ́ àwọn fìlà pé kán wo iye fìlà tóun mú dání. Aṣọ bíi méjì àbí bíi mẹ́ta lòún mú dání. Luggage òun ni pé tọmọ òun lélẹ̀. And ṣẹ́rí Yomi Fabiyi dẹ̀ jẹ́ nìkan tó jẹ́ pé gẹ́gẹ́ bí gbogbo wa náà ní ká fẹ́ràn ọmọ. Ìgbà tó kọ́kọ́ lọ lálàkọ́kọ́, gbogbo wa náà là ń sọ pé bóyá ó sá lọ, là ń wò pé àní ọ̀dọ̀ tí wọ́n ń gbà tá a discuss ọ̀rọ̀ yẹn pé 50-50 ni. Àní tó bá rí nǹkan tó máa ṣe àkóbá fẹ̀mí ẹ̀ ń láti sásàálà fẹ́mi ẹ̀.
Àwọn
Ibi tó wà yẹn náà, ó ń gbójú jáde, ó sì ń ṣe chat lọ nígbà yẹn. Ó dẹ̀ tún padà wá nìyẹn. Ṣọ́rọ̀ tí mò ń dọ̀ sọ, ó dẹ̀ tún wá ẹ̀ ṣe pé àwọn nǹkan tóun rí nígbà tó padà dé.
Ṣé kìí ṣe ìyá aṣíjú lélẹ̀?
Pé kí òun sàsálẹ̀ fún ẹ̀mí òun. Lẹ́nu ìgbà tó tún padà dé yìí, ó ti sọ series kò ṣe mọ̀ pé gbogbo wa la máa ń sọ pé ó ń sọ̀rọ̀ jù, kó má máa fi gbogbo ẹnu sọ̀rọ̀, kó má sọ strategy ẹ̀ síta. Ó dẹ̀ ń káàkiri. Ìgbà míì máa wà tó jẹ́ pé kì í ṣe ilé ẹ̀ lábẹ́òkúta ló ń sùn sí. Aláàjì, ẹ jẹ́ ká wò báyìí. Ìgbà tí ò sí justice fún Mohbad, ṣé kò jẹ́ kó mú ni? Ṣèbí tó ṣẹ̀ṣẹ̀ kọ́ torí pé ohun tí ó ń ṣe ládùúgbò, ibi tó kọ́lé sí lábẹ́òkúta, orúkọ ẹ̀ náà fi name street yẹn. Àǹkan tó lè name street, wọ́n gba wọ́n ṣe survey lára àwọn community yẹn pé ṣẹ́ni tó tọ́ ni, kí àwọn local government area àbí tó kọ́lé sí kan tó approve ẹ̀. Ṣó ti yẹ yín? Now, ohun tó wá ṣẹlẹ̀, gbogbo wa la mọ̀ bí ìlú Nàìjíríà ṣe rí. Aláàjì, gbogbo tá a sọ ní first segment, tá a sọ ní second segment, kí ló dá lé lórí? Insecurity. Natasha tó wà nínú ìjọba fúnra rẹ̀, obìnrin sọ pé wọ́n lépa ẹ̀mí òun. She said it. Ó sọ nínú
Ṣèbí Yomi tiẹ̀ sọ, ó ní ọlọ́pàá mẹ́ta ní IGP fóun fún protection. Ó ní ọlọ́pàá mẹ́ta. Ṣáwọn ọlọ́pàá yẹn ò ṣiṣẹ́ ni? Ṣé wọn ò ṣiṣẹ́ ni? Okay now.
Ojú ló ti wà lára ẹ̀. In between this period, ó ní gbogbo trip tó yẹ kóun lọ wo ara àwọn lòun fi ń ṣe é.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́ ìyá yẹn?
Aláàjì, tó bá jẹ́ wípé ìgbà tí Yomi Fabiyi, bóyá ìgbà tí before now ló ti travel tó ti lukoro, ọ̀ pé bá ṣe ń sọ wípé wọ́n ń wá public lawyer yìí wípé láti tún lè fún wa ní ìrànlọ́wọ́ láti lọ Tó bá jẹ́ pé wọ́n gba public lawyer, tí ò dẹ̀ ti kí ń ṣe wípé nípasẹ̀ wọ́n fẹ́ gba public lawyer yìí, àwọn committee kan, because bóyá earlier this week or sometimes last week ló ń sọ̀rọ̀ public lawyer yìí, tó jẹ́ ẹsẹ̀ pé wọ́n ń sọ wípé àwọn ti rí àwọn offer from àwọn public lawyer, pé ẹni tí wọ́n dẹ̀ gbà very soon ó máa wá address.
Ṣé ń gbọ́ ìyá yẹn?
Kì í ṣòun ló sọ o, kì í ṣòun ló sọ bẹ́ẹ̀. Expander lè gbọ́ lẹ́nu ẹ̀ lórí platform Yomi Fabiyi tó ń sọ. Wọ́n dẹ̀ sọ àwọn objective, àwọn nǹkan tó máa ṣe. Church mọ̀ sọ èyí tí Yomi Fabiyi focus lé lórí ni wípé kán ṣe billboard ká lè túbọ̀ fi polongo justice for Mohbad, kán ṣe documentary. Documentary yẹn gbogbo wọ́n dẹ̀ advocate for everybody pé tó bá ní information bí gbogbo kìíní ìṣe rìn, ká collate ẹ̀ so that ká fún lọ́ọ̀yà, because lọ́ọ̀yà tó bá gbà, ó lè má máa follow story láti bẹ̀rẹ̀. Àdẹ̀lẹ̀ bá irú lọ́ọ̀yà bẹ́ẹ̀ tó, because kì í ṣe iṣẹ́ justice fún Mohbad nìkan ló máa gbé dání, but kó lè ní insight lórí ibi tá à ń lọ, gbogbo ẹ̀ ló ṣàlàyé. Tọ́rọ̀ tí mo sọ yé yín?
Bẹ́ẹ̀ ni mà.
Now, tí wọ́n bá wá sọ wípé òun sá àsálà láti on the 7, lèmi ti gbọ́ ló sọ lánàá, but before kó tó sọ lánàá, ó ti ṣe show kan tó sọ ibi tó wà. Ó fi net ilẹ̀ ẹlẹ̀ náà ju mattress yẹn sí ló mattress tó fi ń sùn. Àná tẹ̀mí dẹ̀ gbọ́, ó sọ wípé aláàjì tó òun sílé. Ó show àdúgbò yẹn, ó dẹ̀ show mọ́tò kan tó wà ń ta, plate number tó fi show pé kì í ṣe inú Nàìjíríà ló, African country kan ló wà. Ṣe ní ọ̀rọ̀ justice Mohbad, ìrètí gbogbo wa ni pé kọ́nà kó fún wa rí, kọ́nà kó fún wa gbà. We should not take each other as enemies. And orúkọ tí wọ́n sọ, tí ìyá àti bàbá wò fún wa, ká má fúnra wa. Bẹ́ẹ̀ ṣe sọ ṣáájú, kò sẹ́nì kankan tó sọ wípé Wùnmí ló pa Mohbad. Sọ̀rọ̀ tí mo sọ.
Bẹ́ẹ̀.
Ara wa kan tó fojú ẹni ẹlẹ́ni. And ẹ má tún gbàgbé Ojúdé Babs. Aláàjì, kì í ṣe Wùnmí náà dárúkọ, gbogbo àwọn tó wà nínú ilé yẹn là ń rí fáàsì, especially àwọn tó súnmọ́ Mohbad. Òun ló fi jẹ́ pé àtẹnumọ́ pé Wùnmí, àdúrà, blessing tó tún sọ fún bàbá Mohbad. And nobody hates these people. Irú ẹ̀ ní ìta gbé wá ní first segment, tá gbé wá ní second segment, àti bóyá ní ìjẹta, Aláàjì, èyí tá a ṣe lọ́sàn-án àná, ṣe bí àbúrò ló lọ ké gbàjarè bá bàbá ẹ̀. Bàbá tí ọmọ ẹ̀ pa girlfriend ló lọ pé ọlọ́pàá lọ́ fi rójú tó ọ̀rọ̀. Tí gospel singer Osinachi, àwọn ọmọ ẹ̀ wọ́n testify against bàbá wọn ní court. Aláàjì, nígbà tí ọ̀rọ̀ ṣẹlẹ̀, ìgbà tí kò sí aráàta, ṣebí àwọn tó jọ ń gbélé pẹ̀lú Adéyẹmí, wọn lọ kó gbogbo wọn. Ọmọ tó pa girlfriend, àbúrò ẹ̀ ló lọ fi hàn fún bàbá ẹ̀. Bàbá ẹ̀ ló lọ gbé lọ fọlọ́pàá. Àwọn tó jọ ṣiṣẹ́ àbúrò yẹn lọ jọ kó wọn, máa jọ kó wọn. Àbẹ́ ẹ̀ka ẹ̀sìn kan tí wọ́n sọ.
Bẹ́ẹ̀ ni.
Àbí kò dé?
Ó yé wa.
Now, ohun tí ó wá ṣẹlẹ̀ tá à ń sọ pé Yomi Fábíyì sá lọ, tí ò bá sá lọ, tí nǹkan bá ṣe, kí la fẹ́ máa sọ? Àbọ̀rọ̀ tí wọ́n sọ yé ni. A dẹ̀ mọ̀ wípé à ń sọ pé ó sá lọ lálàkọ̀kọ́ ní last year, ó sá padà wá. Ìgbà tó sá padà wá, Aláàjì, ẹ̀ka one, two, three, four places tó ti lọ, tó lọ sọ́dọ̀ ọlọ́pàá. Tó bá jẹ́ wípé ó parọ́ mọ́ ọlọ́pàá bóun ò débẹ̀, ṣe báwọn ọlọ́pàá wọn mọ bọ́ ṣe lè track ẹ̀ down? Àwọn nǹkan tó ń sọ, tó jókòó pẹ̀lú commissioner of police níkẹjà, ṣe bí gbogbo wa la rí? Ṣe bá a rí speech tó kà? Àwọn tó ń ṣe, tó bá yẹ pé ó ń parọ́ pẹ̀lú pé bó ṣe jẹ́ pé actor, ìyẹn ò dẹ̀ dífá, is a citizen like every one of us. Ṣé kò yẹ kán ti sọ pé Interpol láti mú mọ́lẹ̀ náà? Ṣé wọ́n ti wọ́n sọ yìí? Ẹni tó lọ sí border, tó lọ sọ pé ká gbogbo wa ká lè wà alert, kọ́ má jẹ́ kí àwọn tó mọ̀ nípa ikú Mohbad, kọ́ má jẹ́ kán sá lọ. Tó fi dé border kó sì máa lọ. But gbogbo àwọn signal tá à ń rí yìí, àfi tá a bá fẹ́ parọ́ fúnra wa, kò sẹ́ni tó ó dá. Aláàjì, mo gbé yẹn sẹ́gbẹ̀ẹ́. Ẹ wo Perkins. Ìjọ kan mo ń gbọ́ tí Perkins, bóyá lọ́dọ̀ ẹ mi ìmọ̀ bí tó gbé ti ń sọ, tó ní òun gbogbo nǹkan tóun rí sìn, òun ò polongo justice for Mohbad mọ́. Ó lè máa jàjà yẹn síta, kó sì máa bá lọ nínú ẹ̀. But ọmọ yẹn ní àwọn nǹkan tóun ti rí. Ṣàfẹ́ sọ pé rọ́ ni Perkins náà pa? Aláàjì, ẹ jọ, gbogbo àwọn tí wọ́n lè sọ pé nǹkan ṣe àwọn yìí, àwọn tó jẹ́ pé wọ́n wà physically on ground, tó ń jà fún Mohbad, tó ń jà fún justice, tó ń lọ sí coroner ni. Gbogbo àwa tá à ń sọ̀rọ̀ yìí, orí social media la wà. Aláàjì, bọ̀ tó bá lóun rí nǹkan tó fẹ́ ṣe ikú pa òun, tó ń sàsálà fẹ́mi ẹ̀, tá bá tiẹ̀ fẹ́ ní, if there is any iota of pé a fẹ́ rò pé bóyá irọ́ ló pa, tí yóò bá síbẹ̀, ṣé wọ́n máa fẹ́ máa lépa ẹ̀mí ẹ̀? Àbẹ́ ẹ̀gọ́ nǹkan tí wọ́n sọ, àwa tí a gbójú síta, bá a ṣe gbójú síta, àwọn tó jẹ́ pé antagonist pé torí pé èmi ò sí ní side tí wọ́n wà, wọ́n ò sí ní side tẹ́mi wà. Ẹ wo bá a ṣe ń ṣera wa ní social media. Ká tó bá sọ pé àwọn tó ń gbójú síta, tó ń lọ síbẹ̀, tó ń wà physically on ground. Even bàbá Mohbad, àìmọye ìgbà nígbà tí kìíní ìfífẹ́ bẹ́ẹ̀ tí bàbá yìí tó máa sọ pé bóyá wọ́n ń threaten àwọn, wọ́n lé àwọn káàkiri, ṣe bí.